K-Links TV, the leading experience.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin aráalé àti ibikíbi tẹ́ ti ń wo ìkànnì Klinks TV. Mo kí yín káàbọ̀ sí orí ètò wa, ètò yín, Ibi tó ṣèlú dé. Orúkọ mi ni Bójúwọlé Kazeem. Ẹyẹ mi ò fi apá kan fò, èmi àti ẹkẹgbẹ́ mi àjọ wà ní inú ilé agbára ni Saheed.
Káàbọ̀ Kazeem, ẹ kú dédé wòye gbogbo ara ilé, ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, Ibi tó ṣèlú dé. Ọ̀dẹ̀ òdùn bí? Ṣé kò ṣe ọwọ́ afẹ́rẹ́ ń bẹ̀ àbí ẹ ti wá nǹkan gbígbóná mu, bóyá bí ẹ̀kọ àbí tàwọn eléèbó tá à ń pè ní tíì? Gbogbo wa la mọ ibi tẹ́ nǹkan dé dúró ní Nàìjíríà. Ètò ìdìbò ó ń bọ̀ lọ́nà. A sọ ayànnàná àwọn nǹkan kan níjẹ̀jọ́, ìmíì tún ti wà lọ́sẹ̀ yìí. Kazeem, èwo la tún mú wá fún wọn lọ́sẹ̀ yìí?
Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ tí àwọn aráalé náà mọ̀, èyí tá a mú wá fún wọn lónìí ni tájọ mọ ìyànnàná táwọn náà mọ̀ bá wa fi etí gbéyàwó ọ̀rọ̀ ní ètò ìdìbò tó ṣẹ̀ parí ní Ní Ọ̀ṣun ní Sátọ̀dé tí ó kọjá, níbi tí Sẹ́nitọ́ Nurudeen Adeleke ti fìdí gómìnà tó ń ṣe ẹni tó ń ṣe gómìnà lọ́wọ́lọ́wọ́, ìyẹn Oyètọ́lá, tó ti fìdí ẹ̀ janlẹ̀.
Ọ̀ṣun. Oyètọ́lá
Tí n bá ní ẹ pé nàdẹnu ó rí bákan, kí ni a lè wò àwọn factors tó jẹ́ pé ó wà ní ìdí tí ẹni yìí fi jáwé olúborí, tó fi gbẹ̀yẹ mọ́ ẹni tó jẹ́ pé tó jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ ní?
Kò sí nǹkan tó jẹ́ okùnfà rẹpẹtẹ ju pé àwọn èèyàn fẹ́ àyípadà fún ètò ìṣèjọba míì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, torí tá a bá wò sàkún láti bí ọdún 12 ní ẹgbẹ́ ọlọ́wọ̀ wọ́n ti ń ṣe ìjọba níbẹ̀. Mo dẹ̀ believe pé àwọn aráàlú wò pé bóyá káwọn tún yẹ ọwọ́ ẹgbẹ́ mi wò, òun ló fa ló ṣokùnfà tí wọ́n fi dìbò fún Senator Nurudeen Adémọ́lá Adélékè ní Ọ̀ṣun, tó dẹ̀ jẹ́ pé ó jẹ́ ká mọ̀ pé kò sí pé èmi ni mo wà ń bẹ̀. Ó jẹ́ ká mọ̀ pé tó bá ṣe dáadáa, ara kì yóò yọ, àti pé ó jẹ́ ká mọ̀ pé ètò ìṣèjọba àwa ara wa ó ti ń fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo nígbàgbọ́ pé ohun tó ṣokùnfà.
Àbí ká sọ wípé bí ètò ìdìbò 2018 ṣe lọ làwọn èèyàn fi wò wípé káwọn san oore fún, ṣe mọ̀ pé ti 2020 2018 náà ní kọ́nùkọ́wọ́ bákan bákan nínú, ṣé òòró àbí?
Kò sí, Kazeem, kò sí kọ́nùkọ́wọ́ kankan tó lọ títí nínú 2018. Ibi táwọn èèyàn fi ìbò sọ̀rọ̀ sí nígbà náà níbo lọ.
Ló lọ.
Tẹ́lẹ̀ náà, ìgbà ibi táwọn èèyàn fi ìbò sọ̀rọ̀ sí, ó jẹ́ káwọn tí wọ́n ń sọ pé ètò ìdìbò ní Nàìjíríà kò mú yányán tó, ó jẹ́ kán mọ̀ wípé ètò ìbò Nàìjíríà ó mú yányán tó, àti pé kò sí pé àwọn kan ó jókòó síbi kan, wọ́n sọ pé ibì kan ni kí ìbò lọ. Ibi táráàlú bá fẹ́ kí ìbò lọ, òun ni ìbò lọ lásìkò tá a wà. So ibi tí àwọn èèyàn dìbò sí, òun ni ìbò lọ.
Kó sì má jẹ́ ijó.
Tó sì jẹ́ pé ìfẹsẹ̀múlẹ̀ ètò ìjọba àwa ara wa ó ti ń mú yányán ní Nàìjíríà, ó ti ń fẹsẹ̀ lélẹ̀ dáadáa, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kó fẹsẹ̀ wálẹ̀.
So nǹkan tí òun gbìyànjú láti sọ fún mi ní àti àwọn aráalé ni pé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun, ètò tá à ń pè ní democracy ó ti ń fẹsẹ̀ Torí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn aráalé náà pé kí ni effect tí nǹkan tó ṣẹlẹ̀ lọ́sùn yẹn tó máa ní àbí tó ní lórí democracy tá à ń pè ní òṣèlú àwarawa.
ó ti ń fẹsẹ̀ wálẹ̀ ní Nàìjíríà. Effect tó ní náà ni pé kó ní kálukú má nígbàgbọ́ pé kò sí democracy ní Nàìjíríà. Democracy wà. Ibi tí o bá dìbò rẹ sí níbo lọ. Democracy ni pé ìjọba àwa ara wa, pé ẹni tí mo fẹ́ lọ́kàn kó ṣèjọba lé mi lórí rẹ̀, tí mo nígbàgbọ́ pé yóò mú ìdẹ̀kùn dé bá mi àti àwọn tájọ ní èròǹgbà kan náà, òun ni à ń pè ní democracy. So ó jẹ́ ká eléyìí jẹ́ fojú hàn pé ìjọba àwa ara wa o, ó ti ń fẹsẹ̀ wálẹ̀. Ẹni tó ṣe olùdíje tó ṣẹ̀ wọlé,
ìyẹn Adeleke.
Òun ni kí ó má já àwọn èèyàn nítàn mọ́ lórí wípé wọ́n fi ìbò wọn yàn sípò, pé tó bá dépò náà tán, tán bá búra fún o, kó má já àwọn èèyàn nítàn pé ìjọba àwa ara wa òun náà tán fẹ́ òun ni kó ṣe fún wọn.
Tá a bá tún wá wò ó pẹ̀lú bíbò ṣe lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìjọ Sátidé tó kọjá, ó dàbí pé àwọn èèyàn wa, òye bí a ṣe ń dìbò ó ti ń yé wọn sí. Ó yàtọ̀ sí pé ẹgbẹ́ alákùkọ ni o yìí, ibẹ̀ ni ẹ lọ o, kó jẹ́ pé ẹni tí wọ́n fẹ́ dì fún bẹ́ẹ̀ ó lè mọ̀ jẹ́yàn tí.
Ó ti yé púpọ̀, Kazeem. Tó bá jáde ládùúgbò yín, tó o bá ṣe dáadáa síbẹ̀, kódà kó gbé mílíọ̀nù fún wọn níbi tí ìjọba àwa ara wa ní Nàìjíríà tó yẹ ti ń fẹsẹ̀ múlẹ̀ tó yìí, kó o gbé mílíọ̀nù fún wọn, ibi tí wọ́n bá fẹ́ dìbò wọn sí ni wọ́n dì sí.
Wọ́n kàn gbà á.
Eléyìí wá kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ táwọn sọ pé àìbò wa òun count, àwọn bàbá sọ pé kan wà níbì kan ni pé àbí tí wọ́n bá ti gbówó dé ibi tí wọ́n bá gbówó dé nìkan ni ẹ lọ gbówó fún wọn. Ó tún kọ́ àwọn olóṣèlú kan náà lọ́gbọ́n pé ẹ lọ gbówó fún wọn, tí wọ́n bá ti gbówó fún wọn, tiwa náà ṣe. Eléyìí jẹ́ kán mọ̀ wípé ẹ bá gbé pọ́nbọ̀nbọ̀n fáwọn èèyàn, ní tó bá tọkàn wọn wá náà ṣe. Ṣáà sọ pé ẹni tó wà lórí àga lọ́wọ́lọ́wọ́, ṣáà sọ pé kò rí owó tí ó ná fáwọn èèyàn láti dìbò fún un bọ́. Eléyìí jẹ́ ká mọ̀ pé ètò ìdìbò ó ti kọjá wípé ẹ lọ gbówó fún wọn, tiwa náà ṣe. Ìjọba àwa ara wa ti fẹsẹ̀ wá, ó ti ń fẹsẹ̀ walẹ̀ ní Nàìjíríà. Kódà gan pẹ̀lú eléyìí tó ṣẹlẹ̀ ní Sátidé tó kọjá yìí, ó jẹ́ kémi mọ̀, èmi ò mọ̀ bóyá wọ́n mọ̀ bẹ́ẹ̀ o, ó ti ń fẹsẹ̀ walẹ̀ ní, ó ti fẹsẹ̀ walẹ̀, ó ti pé ó ti ń fẹsẹ̀ walẹ̀.
Ojú gbogbo wa náà ló rí i.
Ni pé àwọn èèyàn ló dìbò fún ẹni, kò ń ṣe pé bóyá ó náwó kan òun ló jẹ́ kán dìbò fún, torí wípé wọ́n fẹ́ àyípadà. Ẹni tó wà ń bẹ̀, ẹgbẹ́ wọn tí ò bá tiẹ̀ jóun, ẹgbẹ́ wọn ti ń ṣe ìjọba láti bí ọdún 12 sẹ́yìn. Èròǹgbà àwọn aráàlú, wọ́n lè ti rí pé àwọn eléyìí wọ́n ti ṣe tó fáwọn, ẹ jẹ́ ká tún mú àwọn míì wá tó jẹ́ gbẹ̀mí, ká tún wo ohun táwọn ní fún aráàlú. Òun ni ó jẹ́ pé kán dìbò sí ibi tí wọ́n dìbò sí yẹn. Èèyàn bá gbé pọ̀nbọ̀nmù fáwọn èèyàn, ìjọba àwa ara wa ti fẹsẹ̀ walẹ̀, kò dẹ̀ sí bàbá sọ pé kankan mọ́, ibi tó bá dìbò ẹ sí báyìí ni ó lọ. So mò ń fàsìkò gan rọ àwọn tó jẹ́ ọ̀dọ́ ní Nàìjíríà pé kán lọ gba káàdì ìdìbò wọn. 2023 ló ń bọ́ àwọn ajú wa yìí. Kán lọ gba káàdì ìdìbò wọn, ibi tán kán fi wá dìbò, kán fi wá yan ẹni tó wù wọ́n ní ààrẹ.
So nǹkan tó wà ńlẹ̀ nísìn, kò sí pé èèyàn ń fi owó ràbò, torí fọ́nrán kan jẹ jáde nínú ìkànnì ayélujára níbi tí àwọn ọmọ ọ̀dọ́ ọlọ́mọbìnrin tí wọ́n ti ń sọ wípé 10,000 10,000, owó wọgbó 10,000 10,000. Mi ò mọ̀ bóyá o rí i.
Èmi náà rí,
tó túmọ̀ sí pé tó túmọ̀ sí pé àwọn kan gba owó, wọ́n gbowó àmọ́ wọn dìbò síbi tí ó yẹ.
ìwọ gangan tó jókòó ìwọ gangan tó jókòó yìí Ládùúgbò yín, gbégbá bòwò tó o bá ti da ládùúgbò yín, wọn ò ní dìbò fún ọ. Ó dà kó fún wọn ní 1 1 million. Ó ń jẹ́ ká mọ̀ wípé ojú àwọn èèyàn ti là, wọ́n ti mọ bọ́n ṣe ń dìbò ní Nàìjíríà. Kò sí pé bàbá sọ pé kankan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a mọ̀ pé táwọn bàbá kan bá ti support ẹnìkan, ẹni ní ó wọlé. Nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ ok, odidi gómìnà, gbogbo agbára ló ní àti resources láti dìbò yẹn wọlé.
Ẹgbẹ́ rẹ̀ ló tún wà lókè.
Ẹgbẹ́ rẹ̀ dẹ̀ ló tún wà lókè. Kò sí pé àṣẹ kan wá látòkè pé kan step result ìbò yẹn down. Ó ní pé will àwọn èèyàn ó wá sí ìmúṣẹ. Will àwọn èèyàn, ní táwọn èèyàn fẹ́, ó wá sí ìmúṣẹ láti agbára wọn, which is ìbò tí wọ́n dì lọ́jọ́ Sátidé, ó count.
tán fẹ́,
So mò ń rọ gbogbo àwọn èèyàn, democracy ti fẹsẹ̀ walẹ̀ ní Nàìjíríà. Kán má jẹ́ ká tún fa owó aago ẹ̀ sẹ́yìn pé ẹni dandan kan mú cup rice wá fún wa, tàbí ó dìgbà tó wá tó wá gbé nǹkan fún wa ká tó dìbò fún wọn. So ìbò ti ń count. Àwọn tí wọ́n báyìí tí ní káàdì ìdìbò nìkan lọ gbà tiwọn.
Lórí pé ìbò tí ń count yẹn gan, torí àwọn ọ̀dọ́ kan sì wà tán nígbàgbọ́, kò í ṣọ̀dọ́ nìkan gan, àwọn tó ti dàgbà gan náà sì wà tó nígbàgbọ́ nínú wípé
Tí wọ́n bá mú nǹkan wá.
vote Don count, vote don count, tó jẹ́ pé wọn àwọn míì ò gba ìwé ìdìbò, wọn ní jáde níjọ́ tí NEPA bá, tí iná bá wà, wọ́n mọ̀ wọ́n mọ̀ gba fíìmù ni Wọ́n mọ̀ gba fíìmù ni.
Vote is counting now. Àgàgà tí NEPA bá tún wá mú tàbí tó ní bá ń yọ, wọ́n lọ mọ̀ pọn mi ni.
Kí ni
Ìbò tí ń count. Ẹni tí ò bá dìbò nísìnyí kò lẹ́tọ̀ọ́ àti bó olóṣèlú pé olóṣèlú ò ṣe dáadáa. Ìbò ẹ oní ò jẹ́ àdàbí sí olóṣèlú.
Àdàbí tí ń bá dìbò fún ẹ.
Àdàbí tí ń bá dìbò fún tó bá tó dìbò fún tó wọlé, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ẹni tí wọ́n dìbò fún lọ́sùn ìsìn, wọ́n fẹ́ àwọn àyípadà kan tí wọ́n rí lọ́wọ́ ẹni tó ń ṣèjọba lọ́wọ́ ńbẹ̀, ó ní wọ́n fi dìbò fún.
So ìyẹn ní
Àbí kó jọ kó gbìyànjú láti ṣe táwọn èèyàn yẹn fẹ́ fún wọn. Tí ò bá ṣe, Ọdún 4 súnmọ́ o. Ní tán ṣe fún un tán fi gbóhùn débẹ̀, wọ́n tún ṣe fún
Mọ̀kànmọ̀kàn Lóye nǹkan.
lóye kan. So ìbò ti ń count, kò sí bàbá sọ pé kankan ń bì kankan, káwọn èèyàn jọ kán gba káàdì ìdìbò wọn, kán dìbò wọn síbi tán bá fẹ́ ni.
Tọ́, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Kí kálukú wa, ẹ jẹ́ ká gba káàdì ìdìbò wa. Tó bá di jọ́ọ̀bù, ká lọ, kò í ṣe ká gbà lásán, ká lọ fi sọ̀rọ̀. Àwa níkànnì Kaylinkz TV lórí ètò Ibi tó ṣèlú dé, àníyé dákẹ́, a mọ̀ sọ, àníyé má sọ, a máa yànnàná gbogbo ohun tó ń bá ń lọ ní agbo òṣèlú. Àní jẹ́ kí etí yín máa di sí gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ ní agbo òṣèlú. Ní orúkọ iléeṣẹ́ wa Kaylinkz TV àti orúkọ tèmi Bójúwọlé Kazeem àtẹkẹgbẹ́ mi Saheed, ibi báyìí ni a ti fẹ́ máa ṣe ẹnu ní dédé síbí ní orí ètò ibi tí
Kazeem, ká tó lọ, jẹ́ ká sọ fáwọn èèyàn wa, ẹ lọ gba káàdì ìdìbò yín.
Àmọ́ òrùbọ́ a ti ń sọ láti.
Ìbò wa lágbára wa láti mú orílẹ̀-èdè Nàìjíríà gòkè àgbà. Iléeṣẹ́ Kaylinkz TV, bí Nàìjíríà ó ṣe tẹ̀síwájú, táwọn ọmọ Nàìjíríà ó ní ipa rere ńbẹ̀, òun làwa ló jà wá lógún.
ló jọ àwa lógún.
Ẹ jọ̀ọ́, lórúkọ iléeṣẹ́ wa, àwa ń rọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tán ti tó bòòdì, torí ẹlòmíín wà tó ti tó bòòdì tí ò mọ̀ pé òun tó bòòdì, torí rí i pé bóyá kò sí nǹkan kan tóun fẹ́ gbà ńbẹ̀. Nǹkan tó fẹ́ gbà pọ̀. Tó o bá dìbò rẹ fẹ́ni tó wù ẹ́ látọkàn, inú rẹ ó mọ́, ìbò rẹ ó dẹ̀ count. Ẹ jọ̀ọ́, ẹ lọ gba káàdì yín kẹ́ ẹ fi dìbò yín fẹ́ni tó wù yín. Àní rí jù báyìí lọ lórí ìkànnì wa. Ẹ ṣeun púpọ̀.
Ó tún di ọjọ́ míì, ọjọ́ re. Ẹ máa yáṣẹ́ níbikíbi tẹ́ ti ń wo ìkànnì wa Kaylinkz TV.
K Links TV, the leading experience.